Ministry lónìí, fún àwọn tí ó bá rí bí investment, kò lè last. So ká bá wo ministry lónìí, ó take grace Ọlọ́run láti wà truthful, because wàá wà gbogbo àtọ́bá tó bẹ̀rẹ̀ lánàá tó ti ń ka èrò 10,000, tí arọ bíi 10 wá tán gbagi lọ́wọ́ àwọn arọ mẹ́wàá. Once you stand by what you are called for, wà ní peace. Mi ní parọ́ fún yín, ọ̀pọ̀ náà tẹ̀wé yẹn ò ní peace yìí o. Àwọn ní peace. Ṣé ẹnìkan pè mí, ó ní mò ń bọ́ àwọn táwọn jẹ́ àjẹ́. Mo ní, Oh my God, àjẹ́ ni ó nìyẹn." Mo sì máa rí àwọn àbá má jẹ́ rí ẹ̀ já pàdé ẹni tó lè dìde. Àwa tá a lè sọ àwòpọ̀ pé tí n bá mú nǹkan kan mọ́ ìpè yìí, kọ́lọ́run ó pa ìyàwó mi, kó pa àwọn ọmọ mi, kó pa mí. Kò ń ṣe pé kí n wọ white délẹ̀, kí n lo kọ́là, kí irun mi kún gàgà, kí n gbé ọ̀pá dání ló sì mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni mi. Tó bá lọ oníṣòro ńlá, wọ́n á wòlíì tó gbóná, ṣé o máa rí eruku lórí ẹ̀ ni? Ìwọ ni kò make sure pé let your faith connect with your maker. Ọlọ́run wà, ó sì ń gbọ́. Jẹ́ kí ìbáṣepọ̀ ìwọ àti Ọlọ́run ó gún régé. Ó máa yan wòlíì rẹ tì ọ́ tí ó mọ sọ tí ó sì máa rí bẹ́ẹ̀. Àìtí ìpàdé ẹni, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní solution, ló wà lẹ́gbẹ̀ẹ́ solution, àmọ́ ẹni ni ò pàdé. Ọ̀pọ̀ ti ní Jésù, ẹni yẹn ni ò rí. Ọ̀pọ̀ ti ní ìgbàlà, ẹni yẹn ni ò rí. And tó bá ti pàdé ẹni yẹn, ò lè kó lórí ẹni. Ọlọ́run àgbẹ̀yìnga fún ayé ẹni tó ń wò mí. Òun wò mí láàárọ̀, wò mí lọ́sàn-án, wò mí lálẹ́. Ó gba wòlíì gbọ́mọ́ mo mọ̀, ṣùgbọ́n gbọ́ ilé yìí, ó ní reason tó fi ní òfin àti wò mí, ó ní purpose tó fi tún sí channel yìí. Kò ń ṣe mistake. Má ìgbé kúrò, gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí. Ohun tí ayé rẹ nílò, mi sọ̀rọ̀ bí ẹni tó pé, mo sọ̀rọ̀ bí ẹni tí ìpè rẹ̀ pé. Ohun tí ayé rẹ nílò kó tó pé ọjọ́ 7 tó fi ń wò mí, ayé rẹ kó ní ẹ̀rí lórí ọmọ rẹ, kó ní ẹ̀rí lórí marriage rẹ, kó ní ẹ̀rí. O ti gòkè ayé já ẹbọ padà sókè. Àṣẹ mo fi sọ gẹ́gẹ́ bí ikọ̀ Olódùmarè. Mo lo májẹ̀mú Jésù, mo lo àṣírí tí ń bẹ láyé mi àtẹ̀tọ́ láyé àtọ̀run, mo lò ó fún ìdìde rẹ. Bó o ti ń wò mí, ohun tó wá jẹ́ láyé, ohun tó wá dà láyé, ó yá lọ dà lórúkọ Jésù. Àṣẹ́gun bẹ́ẹ̀. Nàìjíríà gbọ́ látòní lọ, àlàáfíà kò jọba nínú rẹ̀. Ìwọ tó wò mí lókè òkun yẹn, níbi tó wà yẹn, ọ̀run á fi àyè gbà ọ́. Ò ní ṣe dá dúró, wà wá kéré òkú wálé, ọkàn rẹ̀ á dẹ̀ balẹ̀. Jésù Olúwa wa, àmín.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé, níbi tẹ́ ti ń láǹfààní àti orí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, a tún máa tàkòtò ọ̀rọ̀ pẹ̀lú èèkàn kan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, olóòtú.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Wòlíì Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, Tí àwọn èèyàn mọ̀ sí Bàbá Fàyè Gbà Mí.
Bàbá Fàyè Gbà Mí, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ah, wòlíì ní.
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ ìjọ yín?
The Chosen Family, ẹbí tá a yà sọ́tọ̀, The Chosen Family Fàyè Gbà Mí Prophetic Ministry, torí pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi C&S ni. And ní C&S, bàbá kan la ní, ṣùgbọ́n ìyá pọ̀. Ta ni bàbá yẹn? Mósè Orímọládé. Ta ni ìyá yẹn? Àtàlà ìyá tó pọ̀, Sacred Movement, Eternal Order, Agbọ́jésù, a lot of it.
Agbọ́jésù.
Mo dẹ̀ wá ń bẹ̀, mo wá ní orientation pé Ọlọ́run pé Mósè Orímọládé yẹn ó wà láàyè síbẹ̀, not even following that trend. Ok, àwa yìí, ẹ̀yin àgùntàn yìí tí mo jẹ́ olùṣọ́ fún, ẹ jẹ́ ká mọ̀ pé ẹbí kan làwa náà, ọmọ ìyá kan làwa náà. Let's know we are the chosen family. A yà wá sọ́tọ̀, a yàn wá sọ́tọ̀ to change the image, the picture. Òun ló ń jẹ́ The Chosen Family, Fàyè Gbàmí Prophet Ministry International, tí olùyà àjọ wa wà ní Ilẹ̀ Funfun Ọ̀pá ní Ilé Ifẹ̀. A ní ẹ̀ka, ṣùgbọ́n olùyà àjọ wa tó jẹ́ orírun wa, tó jẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀, tá a ti wá ń fọ́n, òun ni wà ní Ilẹ̀ Funfun tí èmi ṣe, tí mo fi ṣe ìtẹ̀dó.
Mi ò mọ̀ bóyá ẹ ṣàkíyèsí ojú táwọn èèyàn fi ń wo ìjọ Ọlọ́run, ojú táwọn èèyàn fi ń wo àwọn wòlíì lójúmọ́ tó mọ́ lónìí. Ṣé kò jọ pé ká dá church lẹ̀, investment tàbí business tó wà lucrative, tó mú wọlé dáadáa ni?
Ah, well, a ní ọ̀pọ̀lọpọ̀ ojú tá a fi ń wo nǹkan ní church sí wa. I can say it boldly, a máa ṣe empowerment.
Lọ́dọ̀ tí yín?
Bẹ́ẹ̀ni, as big and as small as we are, let me use that word. A ti fáwọn èèyàn sẹ́nu kọ́ṣẹ́, a ti freedom fáwọn èèyàn, a ti ránṣẹ́ fáwọn èèyàn, a ti empower àwọn èèyàn, a ti san gbèsè fáwọn èèyàn, a ti fáwọn èèyàn lówó ọjà. Ẹ̀ dẹ̀ lè rí lórí social media, ẹ̀ lè rí ká ya fídíò ẹ̀, a ní fọ́tò ẹ̀ bọ́n. Mo lè fi ọmọ ìwà sọ̀yà pé tẹ́ ẹ bá wọnú church láàárọ̀ yìí, ẹ rí àwọn tó wà ń bẹ̀. Kò sí ọmọ ìjọ yẹ ẹyọ kan tí a ní ipa nínú ayé rẹ̀. We give back. Kẹ́ bá dẹ̀ wo ministry lónìí, ẹni bá jẹ́ olóòótọ́ tó lè dúró sórí òótọ́, grace ló lè mú tayọ, because kò yé wa gan mọ́. Even àwọn àtàwọn àmbẹ̀ kò yé wa mọ́, and that is the reason tí mo máa ń sọ àwọn èèyàn pé mo ní pálí mi lọ́wọ́ o, mo ní ìwé mi lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ kàwé.
Mo kàwé o. Lẹ́yìn tí mo kàwé yẹn, ìyàwó mi ní small depot tó ti ń já coke, tó máa ti ń gbé truck ọjà bọ̀, mo máa lọ jókòó tájọ máa ka Stock.
stock.
Tó máa ti wá ń kó ọjà lọ́dọ̀ ìyàwó mi, èmi máa ń gbowó. Ìyàwó mi àmọ́ mi ní tọ́jú bóyá àti bọ́ta. A ní boutique tí àwọn ti ta bàtà, ta bag. Èmi máa lọ Èkó gbà mí, òun máa lọ láti ìlú òyìnbó, máa bá gbà á, because it's a joint business. Ministry lónìí, fún àwọn tí ó bá rí bí investment, kò lè last. A gbọ́dọ̀ dárúkọ aláwọn bàbá kan tá a ti gbọ́, wọn ò kú o, àmọ́ nǹkan láwọn gbé lọ́wọ́ ti kú. Ẹ get mi sà?
Àgbọ́yé.
Wọ́n sì wà láyé nígbà tí wọ́n wà láyé, nígbà tí ohun tó gbé lọ́wọ́ sì mí, wọ́n lo convoy, wọ́n they are everywhere. Wọ́n dẹ̀ sì wà láyé. Bó ṣe ń wò mí, ó mọ ẹnìkan, ó mọ èèyàn méjì tó jẹ́ pé orúkọ wọn ti làmì lákárí, ṣùgbọ́n nǹkan gbé lọ́wọ́ ti kú nígbà táwọn gan ò tí ì kú. A dẹ̀ ní àwọn evergreen, ever reigning tí wọ́n deviate. So mi fẹ́ fún àwọn kan ní appraisal, mi fẹ́ dárúkọ. So kaba wo ministry lónìí, ó take grace Ọlọ́run láti wà truthful, because wàá wà gbogbo àtọ́bá tó bẹ̀rẹ̀ lánàá tó ti ń ka èrò 10,000, tí arọ bíi 10 wá tán gbagi lọ́wọ́ àwọn arọ mẹ́wàá tán lajú afọ́jú lọ. At the point àwọn ọmọ pé ah, but once you stand by what you are called for, wà ní peace. Mi ní parọ́ fún yín, ọ̀pọ̀ náà tẹ́wọ́ yẹn ò ní peace yìí o. Àwọn ní peace. Ẹlòmíì ni wọ́n ṣiṣẹ́ bí ẹni tó ti mọ date tó máa kú ni. Tó bá ṣe àárọ̀, aṣọ̀sán, aṣalẹ́, aṣòru, aṣe bí ẹni pé ó gba ọjọ́ kú ẹ̀.
Pé time ló máa kú o, so therefore run your race. So sí àwọn kan ó rí bẹ́ẹ̀, yes, ó rí bẹ́ẹ̀.
Ó jẹ́ business fáwọn kan.
Ó rí bẹ́ẹ̀ sí àwọn kan, but church lónìí, church tí ò bá ní source of income, tí ò ní source of incomes, let me use that word, or sources of incomes.
Sources of income, yeah.
Yeah, tí ò bá ní lónìí, I might differ on what they stand for, what they stand for.
Kí ló yẹ kó jẹ́ source of income fún church?
Are a lot of ways. Tá a bá ti amass wealth sí ara wa, tá a bá ní tọ́rọ́, tá a ní school tó wà affordable, tá a bá ní tọ́rọ́, kíní kan ò dùn bẹ́ẹ̀ nìkan ò rí. I don't know how to say that, but Àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní.
àjọjẹ òdùn.
Tá a bá wà able láti jẹ́ kí everybody, torí mistake táwa ń ṣe ni pé ẹlòmíì a fún ní èrò 100 tó fi máa kú wọn nílé, ẹlòmíì a fún ní èrò 200, á lè 50 bẹ̀rẹ̀, àwọn 50 ló máa fẹ́ yàwó 50, wọ́n máa bímọ 100 tá a fi jẹ́ 200. But torí pé ẹlòmíì fẹ́ crowd.
Ó fẹ́ lókìkí, ó fẹ́ kérò pọ̀.
Ọ̀tọ̀ ni crowd, ọ̀tọ̀ làwọn tó carry crown. When you are dealing with people that carries crown, you have peace. When you are dealing with crowd, kọ́lọ́run kó ṣàánú wa ni. A lot of ways, schools are there, printing books are there to dey help church láti grow. Diverse ways that the church can go into so as to give back to the members. Mọ́tò àwọn ọ̀jọ́ wa, tí ayé rẹ̀ ò bá ti da, ayé mi ò lè da, because kí lẹ́sìn pé mò ń gun mọ́tò tí táwọn tó lè jẹ lówó wá ń sìn ẹ́ lówó?
tí wọ́n ń fẹsẹ̀
Kí lẹ́sìn pé mò ń gbénú ààfin tí wọ́n dẹ̀ rí tí ilé rẹ̀ ò ṣe dúró? So why am I your pastor when your life is not preaching that I'm your pastor? And that is why èmi kì í ìsọjí wọn mi ẹ hardly lè máa rí mi ń ta. Hardly, hardly I go out, I minister when I'm invited, but when I pray and I get confirmation to go new now. But mo wà reserved torí pé mi ò fẹ́ tán kí n tó tàn. Ẹ get me, sir? Mi ò fẹ́ tán kí n tó tàn torí mo sì máa tàn
Àmín.
ju báyìí lọ.
Àmín.
Yeah.
Now, ǹjẹ́ lè ṣàkíyèsí pé àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run àtàwọn churches lónìí, ojú wà lára wọn gan, tó jẹ́ pé àwọn èèyàn ń retí pé kí wọ́n rí nǹkan kan láti fi gbá ẹni tó bá jẹ́ wòlíì Ọlọ́run tàbí ìjọ Ọlọ́run mú?
Well, Ẹ ṣe, a lè máa attack ìjọba òkùnkùn kán máa attack wa o.
Kí ló fà á?
A lè máa attack wọn kán máa attack wa. If truly you are depopulating them, they must attack you. What you carry must attract attack. Ẹ get me, sir?
Àgbọ́yé.
Ohun tó o gbé gbọ́dọ̀ jẹ́ kán attack yẹ. So I had a similar case in the past. Ó rí à nínú ìrìn àjò yìí kò má pàdé scandal. Ó rí à kò má pàdé difficulties. Ó rí à kò má pàdé betrayal. Ó rí à kò má pàdé disappointment. Ó rí à kò possible. It cannot be smooth. Orin inú ìwé kan ni ó ní, nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin, mo ń tọ́ka sí Calvary, síbi ẹ̀jẹ̀ náà, ìdánwò lòdì nínú lọ́tà gbé dìde, Jésù ló ń tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Now, a máa ja ogun, ṣùgbọ́n ìṣẹ́gun ó dájú.
Dájú.
First Corinthians 10:13, ó ní a máa rí ìdánwò, ó ní ṣùgbọ́n nínú ìdánwò yẹn ló ti máa ṣọ̀nà àbáyọ. So mi ò ní parọ́ fún yín, kò sí. If truly o gbagba, èmi máa sọ lórí rédíò, which you can testify to, màá ní wọn bí àjẹ́, wọn bí oṣó, wọn bí ifá. Mo ti rí ọ̀rọ̀ mo pa eré program tí ẹnìkan pè mí, ó ní mo ń bú àwọn táwọn jẹ́ àjẹ́. Mo ní, Oh my God, àjẹ́ ni ó nìyẹn, mo sì máa rí àwọn àbá má jẹ́ rí ẹ̀ já pàdé.
Then I will tell you I carry something. Já pàdé. Ah, tó bàjẹ́ ní ẹ já pàdé. Mo máa ń sọ sà, mo dẹ̀ sọ. Mi ò sọ̀rọ̀ bí ẹni tó pé o. Because mo máa ń drive ara mi gbà mí. Not every time ni driver máa ń wà mí. Mo máa ń dá wà, mo máa ń drive. So nígbà míì a máa ń ṣẹ̀ nínú èrò wa. A máa ń ṣẹ̀ nínú ọ̀rọ̀ wa. Má gbá mi, ṣó ríran ni, ṣó so a máa ń ṣẹ̀. So èmi ò sọ̀rọ̀ bí ẹni tó pé.
Bí áńgẹ́lì.
Ṣùgbọ́n mo lè sọ fún pé ìpè mi pé sà. Ẹ mo ti là á. Mo ní mi ò sọ̀rọ̀ bí ẹni tó pé, ẹ̀yin tẹ̀ wò mí lé.
Ẹ perfect.
Ṣùgbọ́n mo sọ̀rọ̀ bí ẹni tí ìpè rẹ̀ pé, ẹni tó lè dìde, àwa tá a lè sọ àwòpọ̀ pé tí n bá mú nǹkan kan mọ́ ìpè yìí, kọ́lọ́run ó pa ìyàwó mi, kó pa àwọn ọmọ mi, kó pa mí. Tí n bá mú nǹkan kan mọ́ ìpè yìí, mi ò sọ̀rọ̀ bí ènìyàn o, ẹ má gbàgbé o. Gẹ́gẹ́ bí ènìyàn, I am not perfect. But pé èèyàn mú nǹkan kan mọ́ àbí èèyàn dọ́gbọ́n sí i.
Pé bíi kéèyàn tún máa wá babaláwo kan láti.
Babaláwo káti yẹn tiẹ̀, that's too far. Bóyá òun dọ́gbọ́n ṣe àrèjì. Pé o tiẹ̀ dọ́gbọ́n sí i.
Pé ok, a fẹ́ ṣiṣẹ́ ìyanu.
Àgbélẹ̀rọ iṣẹ́ ìyanu. Mo máa ń sọ pé kọ́lọ́run ó pa ìyàwó mi, kọ́lọ́run ó pa mí, kọ́lọ́run ó pa àwọn ọmọ mi tí n bá mú kankan mọ́ṣẹ́ Olúwa. But one thing about me is I don't pretend. You might not like me. Kò wọ́n ṣe pé kí n wọ white délẹ̀, kí n lo kọ́là, kí irun mi kún gàgà, kí n gbé ọ̀pá dání ló sì mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni mi. I don't live fake life. I don't pretend. You like me, fine. You don't like me, fine. Àwọn tá a rán mi sí, wọn ò fẹ́ràn mi. Àwọn tá a rán mi sí, wọn ò fẹ́, wọn gbà mí tèmi bẹ́ẹ̀. And in ministry today, people prefer pretenders than the real ones. The fact pé èèyàn ń fèdè fọ̀ látàárọ̀ dalẹ́ tí o torí ẹ̀ ò dúró, tọ́run ò dúró lórí ẹ̀ does not mean it's holy. These are things we should know. Èmi lè sọ, mi ò dalẹ̀ májẹ̀mú tó wà láyé mi àtọ́lọ́run, mi ò sọ̀rọ̀ bí ẹni tó pé o. Bọ̀ pé fún iṣẹ́ Olúwa yìí o, ká dọ́gbọ́n sí i, ká mú ohunkóhun mọ́. Gbogbo ohun tó ń dùn mí nínú mo lè fi kí i.
Kí ló yẹ káwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, pastor, evangelist, wòlíì, kí ló yẹ kí wọ́n wá mọ̀ pẹ̀lú bí ojú ṣe wà lára àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ìjọ lónìí? Kí ló yẹ kí wọ́n fi sọ́kàn, kí wọ́n dì mọ́?
Number one, elépo ní tó máa lù sí o, torí ìró rẹ̀ epo ni, òṣùká rẹ̀ ó ti lépo lára, kódà ọwọ́ rẹ̀ tó fi rọ epo ó lépo lára. Alálà ni kó mọ̀ sùn mọ́.
Aláṣọ àlà ni
kó má sùn mọ́. Now, a lè escape defamation, a lè escape blackmail, but there is something we call conscience. Tó bá ti dá wa láre, ẹni ìdáláre ni wa. And I always tell people, in the face of provocation, in the face of scandal, don't talk. Don't talk to men, talk to God.
Don't talk to men. Má bá èèyàn sọ̀rọ̀, Ọlọ́run ni ó ké sí, ni ó bá sọ.
Talk to God.
Okay.
Talk to God. Because oh, bẹ́ẹ̀ tó bá sọ̀rọ̀. I am speaking from experience. I had a scandal, it was flying. I did not talk to anybody. I didn't grant any interview. Mi bẹ̀rẹ̀ kankan sọ kankan. And it came and it went. Àlàáfíà. Because you cannot defend yourself. Why defending yourself, you will commit another blunder. Another one.
Ẹ mo gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yẹn nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lásìkò kan tí a tún wá gbọ́ nínú ìwádìí ní ilé ìwòsàn wípé àìsàn leukemia ló ṣe ẹni tí.
Bẹ́ẹ̀ni, the documents are there.
Ẹ̀yin ẹ ò jáde sọ̀rọ̀ padà.
Medical report wà ńbẹ̀.
Ṣé o pé tí tó bá gbà lọ, ó lè má gbà bọ̀ ńgbà mi.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ rán yín sí pé àwọn kan wà tó jẹ́ pé ìtẹ́fẹ́ gbọ́ náà fẹ́ gbọ́, ìtẹ́fẹ́ gbọ́ wọn ò ní gbọ́. Àwọn bàbá wa tó ṣe kọrin in the past, I was very young, wọ́n ní kò sọ́gbọ́n tó lè dá, kò sí ìwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Ṣẹ́rí medical history yẹn, wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀. Ó dẹ̀ wà ní teaching hospital ń bẹ̀ yẹn.
OAU.
OAU. Cancer of the blood. Tí ẹni tó bá kàwé mọ̀ túmọ̀ ẹ̀, that you can barely fight it. And How can you go for a program a year and 7 months after, ọdún kan àtoṣù 7 lẹ́yìn tó o ti lọ tán ni o ti lọ, o padà síbẹ̀, o ò ṣeré, o ò mú nǹkan kan bẹ̀, o ò sunrun ọjọ́ kan bẹ̀, and they feel like, what can we do? Kí la lè ṣe náà?
Wọ́n ní wòlíì yẹn ni.
Wòlíì yẹn ló ó lò ó fi ṣe rituals, ó fi nǹkan bá sùn ni, ó wá fi ṣògùn owó ló fi. But you know, the populace look at emotions, but the law look at facts. Ah, ẹ bá òun bẹ fàyè gbà mí kó tú òun lẹ o. How? When? Where? Why? There is always a starting to every incident. Àwọn èèyàn ò béèrè starting, àwọn kò sí ẹ̀ mọ́ finishing mọ́ báyìí gan. A lè fẹ́rù ẹ̀kú ìwò yẹn ni kò di òpó yẹn mú. I was sharing with someone, mo ní bí ọ̀rọ̀ yẹn ṣe le tó, single soul kò sọnù nínú ministry wa. Lẹ́yìn ẹ̀, àti plant branch mi, a ní branch tẹ̀lé, àti to plant the extra branch. People are worshiping there. A lè fẹ́rù ẹ̀kọ́ nínú ministry. Kò dẹ̀ sẹ́ni tí mo ní sínú. I hold grudge against nobody.
Kódà àwọn tí wọ́n dìde ńgbà yẹn tí wọ́n ń gbé ìròyìn jáde láì fìdí ẹ̀ múlẹ̀.
I love them. I love them. I love them. I love them. Mo fẹ́ràn wọn. I love them unconditionally. Mo fẹ́ràn ó rí à láti rí pé even to your eyeballs, kẹ́ máa wí báyìí, kó dẹ̀ máa defame yín to your eyeballs.
Torí ọ̀kan lára àwọn ọ̀gá wa kan náà wà tí wọ́n ṣe fídíò nípa nǹkan yẹn tí wọ́n gbé jáde.
Ẹ béèrè mi tán bá dé. That's the truth. Ń gbé tán bá dé.
Ṣe láǹfààní àti rí fídíò kan tá a ṣe lẹ́nu àìpẹ́ yìí níbi tí a ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n ti fìgbà kan rí jẹ́ pásítọ̀ àti usher nínú ìjọ MFM? Mi ò bóyá rí fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni, mo kófìrí ẹ̀, mo sì lórí ọ̀fẹ́ láti mọ̀. Mo rí ibi tí màmá ti lọ bẹ̀bẹ̀, mo lọ́tún lọ́sì, mo ní orí ọ̀fẹ́ láti gbọ́ nípa rẹ̀.
Kí ni ìwòye yín nípa ẹ̀?
Màá kọrin kan. Mo fẹ́ràn rẹ̀ púpọ̀ nìkan lóhùn ẹ̀yìn. Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Olùtọ́kọ̀ wa ní Jésù, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́ba ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wá gúnlẹ̀. Kí ló bí orin yẹn? Nígbà tí mo wo fídíò yẹn, mo rí i pé, ah, gbogbo àníká sáré ọ̀run o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rújú ń bí la máa rí lọ́run tó máa yà wá lẹ́nu. Ẹ̀yin tẹ̀ wò mí, ẹja sáré ìjọba ọ̀run. Fíìmù wà o tọ́run máa play hàn wá. Ẹni tá a gbé credit fún láyé tó máa gbèbí lọ́run, ẹni tá a wò lẹ́ni bí láyé tá a jù sọ́wọ́ tó Olódùmarè lọ́run, àwọn tá a gbọ́n sọ láyé olùgbàlà táwọn tiẹ̀ sún tó olùgbàlà dúró sí. A lot of things will be unveiled. Àǹtọ́kọ̀ làbí ló kọrin kan, adákẹ́dájọ́, adákẹ́dájọ́, òun ló wò mímọ́ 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 lyrics ẹ̀ mọ̀ wá o.
Ó ń wò wá wọ̀ kan.
Ẹ sà, the truth sayer knows he's saying the truth, and the liar knows he's saying the lies. Ẹjọ́ ń bẹ lọ́rùn. Mo wo ojú ènìyàn ló pẹ́ sí ìdájọ́ èrè iwájú Olódùmarè. Ohun tó pamọ́ lójú ènìyàn, Ọlọ́run wò fọwọ́ lẹ́rọ báyìí, ó dẹ̀ ń wò bá ṣe ń ṣe bá ṣe ń ṣe. Ó dìpù kan sà.
Àwọn èèyàn tí wọ́n ní ìṣòro wọ́n pọ̀ gan-an nínú ayé, tí wọ́n sì gbà pé ìṣòro táwọn ní kò síbi tí àwọn ti lè rójútùú sí bí ò jẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá wa bí wọ́n pé ọ̀nà wo lẹ rò pé ẹ lè tọ̀, wọ́n á ní wòlíì tó gbóná làwọn ń wá. Kí lẹ lè bá ró wọn sọ? Torí wọ́n nígbàgbọ́ wípé láti pàṣẹ wòlíì àwọn á rí ojútùú sí ìṣòro àwọn.
Bẹ́ẹ̀ ni sà, èmi ò ní parọ́ fún yín o. Nípasẹ̀ wòlíì náà ni o. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó nípasẹ̀ wòlíì kan, mo fẹ́ correct kìíní yẹn, la mú Israẹli jáde. Wòlíì ẹyọ kan ni o, kò ń ṣe wòlíì tó pọ̀. Wòlíì ẹyọ kan. Now, tó bá ti lè ní wòlíì méjì, mẹ́ta, mẹ́rin, wà ní problem.
Torí á wà contradictory. Ẹ get me, sir? So nípasẹ̀ wòlíì kan, Hosea 12:13, wòlíì ẹyọ kan, ẹyọ kan. Ìwọ ni kó o pray personally, Olúwa gbé mi pàdé wòlíì mi. Ọlọ́run gbọ́ àdúrà. Èmi máa ń fàwọn ṣe yẹ̀yẹ́ ni màá ní, I don't know what happens to us in Nigeria. Mo máa imagine ó fẹ́ lọ gbọ́ ṣe àánú lọ́wọ́ èèyàn. Ìwọ tó fẹ́ lọ gbọ́ ṣe àánú, òun gbé three bedroom flat. Ọlọ́ṣẹ́ àánú ẹ̀ ń gbé yàrá kan, òun gbé three bedroom flat. Ẹ̀ tá fẹ́ lọ ṣe àánú gbé yàrá kan, kí ló ṣe òun tí ò wẹ́?
Kò Kò mí nígbà míì.
Kò like àánú? Àwọ̀.
Ṣé mọ̀ pé ẹ wo gbà tí Jésù wà láyé, ó lóun ò ní lé, kódà kò ní ẹṣin tiẹ̀ tó lè máa gùn kiri.
Àmọ́ náà fẹ́ kọ́ kẹ́tẹ́kẹ́tẹ́.
Ó ní kán lọ bá, kán lọ síbì kan, ó mọ̀ pé èèyàn kan wà tó lówó tó ní. Ó ní kán sọ, kọ́kàn sọ bẹ́ẹ̀ pé Olúwa nídìí ẹ̀. Ní fi ṣe àwọn pé kì í ṣòun ló ní. Ó lọ bí kéèyàn lọ háyà nǹkan ni.
Lọ́wọ́ ló ti ráyà ẹ̀yà rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn débẹ̀, àwọn yẹn níbo lẹ̀ ń mú lọ? Olúwa ní fi ṣe. Nígbà tó máa gun kẹ́tẹ́kẹ́tẹ́, èyí tí ò sẹ́ni tó gùn rí ni.
Brand new.
Ẹ gbọ́ mi sà. Tá a bá ń sọ̀rọ̀ nípa wòlíì, wòlíì Ọlọ́run ṣì wà o. Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀ wa là ń wá wòlíì tó lórúkọ, ẹni tá a dẹ̀ yàn tí ẹ ò lórúkọ.
Kò pọn dandan kó jẹ́ wòlíì olórúkọ.
That's the truth. Irú èmi sìn, ẹni tó jẹ́ mentor mi, tó bàbá mi nú Olúwa, wọn popular tó mi. Àwọn lèmi fádà mi, wọ́n dolóògbé tó fi kú, wọn lórúkọ tó mi. Wọ́n popular ní section kan, I don't want to talk about that, but wọn popular tó mi. But àwọn ni àwọn Ọlọ́run yàn tí èmi tí mo gbọ́ clearly pé wòlíì rẹ nìyẹn. So ọ̀pọ̀ wa là ń fi pé crowd ló máa determine prophet yẹ. Ẹlòmíì ibi tó ń lọ, wòlíì ẹ̀ ò dá mọ̀, wòlíì tó ń lọ bẹ̀rẹ̀ gan orí. Ọlọ́run wà nù yàrá ẹ̀. There is God everywhere. Ó níbi tí méjì méjì ló fún wa, ó wá fi kàn ní pé tàbí in case tó bá gbé mẹ́ta, ó lóun wà ń bẹ̀. Ìwọ ni kò rìn ní pípé, béèrè tó fẹ́. I always tell people, èmi tọ́mọdé ẹni tó rí àánú gbà tó lè define àánú, èmi ni. Èmi nìkan nìyá mi bí, bàbá mi ò sì gbóyún mi, bàbá mi ò gbóyún mi. Àmọ́ nígbà tó go dé, ẹja gbègbè, ẹja gbègbè gbàgbàgbé. We are not like what we have passed through. A ò dàbí ohun tá a là kọjá. Ọlọ́run ṣì ń gbọ́ àdúrà sà. Àwọn ikọ̀ Olódùmarè ṣì wà. Chọ́ọ̀chì ẹ̀gbẹ́ ilé yín yẹn tó rí pé kò tí ì tóbi yẹn, òun fi kékeré wò ó tó gbé wọn ní mọ́tò ńlá. Ẹni tá a rán sí ẹni yẹn, torí pé ìwù ẹni yẹn ni atẹ́gùn, ìwọ ni iná, ẹ jọ ara yín lọ́wọ́ ni. Òun ló máa pray fún ẹ tó fi máa dìde. Ìwà ìdè wa bless ẹ padà, á tara ẹ dìde tó pọ̀ tara ẹ dìde. But most of us, àwọn ẹni tó ní orúkọ, ẹni tó ní convoy, ẹni tó ní orí òkè, ẹni tó ní cathedral, àwọn náà ní o. Mi ìbúra mi, ìbúra mi o, àwọn náà ní. But sometimes your prophet might not be famous. Tó bá lọ oníṣòro ńlá, wọn á wò ní tó gbóná, ṣé o máa rí eruku lórí ẹ̀ ni? Ìwọ ni kò make sure pé let your faith connect with your maker. Ọlọ́run wà, ó sì ń gbọ́. Jẹ́ kí ìbáṣepọ̀ ìwọ àti Ọlọ́run ó gún régé. Ó máa yan wòlíì rẹ tì ọ́ tí ó mọ sọ tí ó sì máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì díẹ̀ múlẹ̀, ó ní àṣírí Olúwa bẹ pẹ̀lú àwọn wòlíì rẹ̀, not àwọn pastor rẹ̀ o, not evangelist rẹ̀, àwọn wòlíì rẹ̀. Àní tó wà lẹ́yìn prophetic ministry, ní tó wà lẹ́yìn ọ̀fà ju òjé lọ ni. Torí tó o bá dalẹ̀ májẹ̀mú àpè fún òun lẹ́kẹ̀ẹ́ ń pọ̀ wípé àwọn kan láti gbọ́ tá a gbọ́ mọ́.
Àwọn kan ti jìyà látọwọ́ wòlíì, bíi kí wọ́n ó bí fọgbọ́n lù wọ́n ní jìbìtì. Àwọn kan ti jìyà látọwọ́ wòlíì tàbí àwọn pásítọ̀ Ọlọ́run, bíi kí wọ́n tara pásítọ̀ dí èrò ẹ̀wọ̀n jẹ̀yà láìmọ̀dí. Wọ́n wá ń sọ pé àwọn ò tún jẹ́ re ṣọ́ọ̀ṣì mọ́ láyé àwọn. Àwọn kan ò tiẹ̀ jìyà, ṣùgbọ́n wọ́n kàn rí i lásán ni. Ẹ worú fídíò tá a ṣe yẹn, ẹni tá a lọ bá tó lo ọdún 9 lọ́gbà ẹ̀wọ̀n, ó lò bí oṣù 6 lágọ̀ọ́ ọlọ́pàá, ó ti di aláàbọ̀ ara láti bẹ̀.
Ó wá ń ṣàlàyé pé ká lóun mọ̀ ni, òun ò bá ti dúró sínú Islam tí bàbá òun ń ṣe.
That's deep.
Mo lérò pé tí n bá dé ṣọ́ọ̀ṣì, ogun ayé mi á parí, ogun ayé mi á wọlẹ̀. Mi mọ̀ pé ṣọ́ọ̀ṣì máa tún lọ, wọ́n dákun ogun ayé mi ni. Ogun tí mo ń lọ, mo fẹ́ jọ́ọ̀nì, wọ́n dákun sọ̀rọ̀ ayé mi ni.
Ká lóun mọ̀ ni, òun ò bá má ti join Kristẹni, òun ò bá má ti join ìjọ Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pé nígbà tó tó àsìkò kan, ó ní ṣùgbọ́n ṣá, òun ò ní gbàgbé pé Ọlọ́run ló yọ òun kúrò nínú ìfonífojì òjijì ikú, torí wípé n táwọn rí láàrin àsìkò yẹn, ikú ni. Ọ̀pọ̀ míì kàn rí yẹn lásán, fídíò yẹn ni wọ́n wò, wọn ò là kọjá, omi jábọ́ lójú mi. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló sunkún, tí wọ́n sì ń sọ nínú ọkàn wọn pé àwọn ò tún jẹ́ bá wọn fẹsẹ̀ tẹ ṣọ́ọ̀ṣì mọ́.
Èmi máa pàrọwà ni, èmi á bẹ àwọn ènìyàn ni. Yorùbá bọ̀ wọ́n ní ẹrú kan ní múni bu ìgbà ẹrú. Ṣùgbọ́n tá a bá ní kádìjú kẹ́ni burúkú kọjá, ẹni rí á máa tẹ̀lé tá a dẹ̀ ní mọ̀. Know your God, mọ Ọlọ́run rẹ, gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, jọ̀wọ́ ayé rẹ sílẹ̀ fún. Má jẹ́ kán tàn ẹ́. Ọlọ́run wà láàyè, ó sì ń gbọ́ àdúrà. Má dára dé ènìyàn, dára dé Ọlọ́run. Òun fúnra ẹ̀ ni yóò yan àwọn ènìyàn bíi tiẹ̀, yóò yan tiẹ̀. I don't want anyone to feel discouraged. A máa pàdé ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ. Bẹ́ẹ̀ bá pàdé ẹnu Christianity, ẹ lè pàdé ẹnu Islam. Ẹ lè pàdé ẹnu Islam. Gbà tá a kéré, a máa ń kọrin kan wá ní Jésù ń pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin. Ibì kan wà tá à ń lé, ìgbádùn bẹ̀ ju bí lọ.
Ibo ń bẹ̀?
Ọ̀run ni. Ìgbádùn bẹ̀ ju tayé lọ. Bí a ti kà á, bí a ti gbọ́, bí a sì ti lóòfẹ́ àti rí nínú ìran, ẹni bá lóòfẹ́ àti wọbẹ̀ á dúpẹ́ ìgbàlá ọkàn rẹ̀. Ẹni tí wàá ti wá ní ìgbàlá ọkàn, á ó sọ nǹkan lánàá, torí pé Jésù àdé tèmi lè dé ṣáájú tiyín, tí lè dé ṣáájú tèmi, tèmi àti lè dé bákan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ní fèrè wa lè dùn. Kí la wà sọ? Á nítorí ẹnìkan la ṣe kọ́lẹ̀. What if ẹni tó ta torí ẹ̀ kọ́lẹ̀ tó wá ti wá yí padà ńkọ́, tó jọ̀wọ́ yẹ̀ sílẹ̀ fún Jésù, ìgbé ayé tiẹ̀ ló pàdánù. Mo bẹ̀ gbogbo ẹni tó ń wò mí, ẹjá mọ́ ń tá àgbà ẹjá gbà ní. That's why they say on the altar, wọ́n ní personal Lord and Saviour, not collective, not family, not friendhood. Ètò Ọlọ́run wà fún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà mi á dàbí ibi, Ọlọ́run á gbé lómi pamọ́ láti gbé jáde, láti lè sọ ìrírí ẹ̀, láti jèrè ọkàn, because mi ní parọ́ fún yín, ọ̀tọ̀ ní tá a kà kò dàbí ní tá a experience. Ó máa ń dùn ṣíà torí pé òun ló labẹ̀ kọjá. Ẹlòmíì á gbé pamọ́ fọdún 9 láti wá jáde gẹ́gẹ́ bí akọni. Arákùnrin yẹn ó kúrò níwájú Ọlọ́run nígbà tó dé inú omi, orí ship tó gbé, ship pọ̀. Anything tó bá ti lè mú ẹkún wájú Ọlọ́run, any relationship, friendship, dating ship, tó bá ti ní ship nínú, tó bá ti lè fà ẹkún wájú Ọlọ́run, wàhálà ni. Wàá rí Ọlọ́run yóò dì wá mú, òun sì ní òpó wa tá a gbọ́dọ̀ dìrọ̀ mọ́. I don't want anyone watching me to feel discouraged. Accept Christ as your Lord and Savior. Ó wà nílé ẹ̀. Bó ṣe ń wò mí, ó wà lọ́dọ̀ rẹ̀. Ìwọ ló rí bẹ́ẹ̀. Má rí bí olùdájọ́, má rí bí ọ̀tá rẹ̀, má rí bí ẹni tí ò kì í gbọ́, má rí bí ẹni tí ò kì í dáhùn àdúrà. Change mentality ẹ̀, rí bí ọ̀rẹ́ rẹ̀, rí bí bàbá rẹ̀, rí bí ẹ̀gbọ́n rẹ̀, rí bí aláfọ̀rọ̀lọ̀ rẹ̀. Sọ ọkàn rẹ fún, tilẹ̀kùn rẹ̀, ṣí ọkàn rẹ para, tú ọkàn rẹ payá, bá a sọ̀rọ̀, ó sì ń gbọ́. Èmi o, I am an evidence that God still answers prayer.
Ọ̀pọ̀ míì máa ń sọ pé ah, àwọn ní nǹkan kan táwọn ti ń fojú winá láti bí ọdún 10 sẹ́yìn, ọdún 15 sẹ́yìn, àwọn ti gbàdúrà gbàdúrà, àdúrà yẹn ò máa gbà. Ṣé gbogbo àdúrà ló wá ń gbà?
Now Bíbélì ó fún wa ní ìtàn arákùnrin tó wà níbi odò Bethesda. Ó ti wà ńbẹ̀ fún 38 years, ọdún 38. Now Bíbélì ní pé Jésù sì rí, ó sì mọ̀ pé ó ti pẹ́ ó ti wà ńbẹ̀. Ó wá lọ bá a pé kí ló ṣẹlẹ̀? Ǹjẹ́ ká mọ̀ dáadáa? Ó ní ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni. Tí wọ́n fàyọ̀ ńbẹ̀ ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ odò. Áńgẹ́lì máa ń dìgbàrú omi ẹlẹ́ẹ̀kankan.
Lọ́dún.
Ẹni bá ti wọbẹ̀ á rí ìwòsàn, ṣùgbọ́n òun ò tún ó wà lẹ́gbẹ̀ẹ́ bó ti nílò ẹni. Ẹ ti get me, sir?
Tí yóò gbé wọbẹ̀.
So sometimes a mú àlẹ́gbẹ̀ẹ́ solution, but a kì í ní ẹni tí ó connect wa. And tó o bá ti pàdé ẹni tiẹ̀, o ò lè kó lórí ẹni. Ọjọ́ tó pàdé tí Jésù tó ní èmi lẹni tiẹ̀, ẹ kẹ́ bá kabẹ̀ dáadáa, ó ní èmi kò ní ẹni, kò ní èmi kò láwọn èèyàn, èmi kò ní ẹni one.
Bàjẹ́ yẹn kan.
Ẹni, just one, èmi kò ní ẹni
tó lè gbé kúrò lórí ẹni.
Tó lè kó lórí ẹni, torí tó o bá pàdé ẹni, o ò lè kó lórí ẹni.
Ẹni tí ò bá ní ẹni kò lè kúrò lórí ẹni.
kò lè kó lórí ẹni. Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tí Jésù tó ní kó gbé kó dìde, torí pé ó pàdé ẹni ló ṣe kó lórí ẹni. Àìtí ìpàdé ẹni, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní solution, ló wà lẹ́gbẹ̀ẹ́ solution, àmọ́ ẹni ni ò pàdé. Ọ̀pọ̀ ti ní Jésù, ẹni yẹn ni ò rí. Ọ̀pọ̀ ti ní ìgbàlà, ẹni yẹn ni ò rí. And tó bá ti pàdé ẹni yẹn, ò lè kó lórí ẹni.
Pé ó máa ń ṣe pàtàkì kéèyàn rí olùtọ́sọ́nà nígbà
Ọdún ọdún yẹn lè pọ̀, á dẹ̀ máa pọ̀ until tó tó pàdé ẹni. Ọdún yẹn á máa pọ̀, ìṣòro yẹn á máa pẹ́. Máa yẹn ti explain, ó ní ní ìgbàkúgbà bá ti fẹ́ wọnú omi, ó ní ẹlòmíì á sì wọnú ẹ̀ tó lẹ́ni ẹni ẹni. So téèyàn bá ti pàdé ẹni, á máa bátù pẹ̀lú ogun yẹn lọ ni until tó bá tó pàdé ẹni.
Ìṣòro tí orílẹ̀-èdè tá a wà nú ẹ̀ yìí ní, ọ̀pọ̀ máa ń pé ó yẹ ká gbàdúrà dáadáa o. Ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì, ṣé ẹ rò pé àdúrà náà ni orílẹ̀-èdè yìí nílò, àbí kí ni ta nílò gan?
Àkọ́kọ́, àwa gangan lọ̀tá orílẹ̀-èdè yìí. Jésù yóò ṣe ìyanu, bàbá mi yóò ṣe ìyanu, ọ̀nà tí yóò gbà láwa ò mọ̀, ṣùgbọ́n bàbá yóò ṣe ìyanu. Nígbà tí mo kéré, mo bẹ́ẹ̀ náà observe aláwọn nǹkan tó máa ń bá wa rán bàtà, wọn máa ń gbà báyìí só bàtà pa. Ghanaians ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sì ń bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ti dáa.
Ní ọ̀kọ́ ẹ nísìnyí àtàwọn gan, mo wá béèrè pé ṣé tá a bá gbìn sẹ́yìn ìkùlé wa, ṣé kò ní í so ni?
Ó máa so. Ṣáà náà gbìn ni á gbìn. Nígbà tẹ́mi kéré, tó a bá ti ṣata tán, omi ẹ̀ tó a bá ti dà báyìí, láàrin ọ̀sẹ̀ kan Ó ti wù.
ó ti wù.
Bẹ́ẹ̀ pé ní ìsìn báyìí, ti ń tẹ̀ra ó ti ń táìsì, ó ti ń flọ̀, kò sí oko mọ́, kò sílẹ̀ oko mọ́, kò sí àgbàlá mọ́.
A sì lè bí ń pa wá ń lù yìí.
Àlóhùn náà ni àwa náà ní pàtó ẹ̀ka kó kò ságbàlá mọ́ nínú compound ọ̀dọ̀ bàbá ìyá tirẹ̀, gbogbo ẹ̀ àfàyè oko lẹ̀. Whereas èyí tó yẹ ká ṣe ni pé ibi kékeré láti máa gbin úgú, gbin ẹ̀fọ́, gbin tòmẹ́tò tó wà bọ́ síbẹ̀ tó wà já. Mo gbọ́ pé níbi kan sì báyìí, bá fẹ́ ra rodo ẹyọ kan, ₦100 ni wọn ò lélẹ̀ mọ́, wọn dànù àpẹẹrẹ ni iye tó bá ti ṣà ni kò san owó rẹ̀.
Bẹ́ẹ̀ bá ti ẹ̀rẹ́ lẹ̀ lẹ́yìn gan, ẹ lè gbin iṣu, ẹ lè gbin ata. N tẹ́ ṣe ni pé ẹ wá táyà mọ́tò, ẹ kó yẹ̀pẹ̀ tó dáa sí i.
Ká dẹ̀ dá sí i. A lọ fi yẹn ṣiṣẹ́ ṣe.
Ẹ wá aṣọ tẹ́ ò lò mọ́, ẹ da yẹ̀pẹ̀ sínú ẹ̀, ẹ gbìn tẹ́ ẹ fẹ́ gbìn, á ṣe dáadáa.
Máa fi ṣẹ́ ṣe.
Tàbí sandbag.
Tó mo ti ń wọ àpò, Doyin Òkú pèlú sọ, ó ní ká lu àpò, ó ní ká fi gbìn tí wọ́n fẹ́ gbìn.
Á ṣe dáadáa ju torí ilẹ̀ lẹ̀ lọ.
We have to do that. A ti ń dé sílẹ̀, a ti ń dé level yẹn báyìí.
Bẹ́ẹ̀ni.
Sọ ẹ̀mí wa ò ní bọ́.
Bẹ́ẹ̀ni.
Christian wà lọ́wọ́.
Àmín. Ó dà, kó tó di pé a mọ̀ dágbére lórí ètò yìí fún tàsìkò yìí, yóò wù mí kẹ́ ẹ farabalẹ̀ pé kẹ́ ẹ júwe ilé ìjọsìn yín, kẹ́ ẹ pe fóònù nọ́mbà yín, àìbámọ̀ a lè ráwọn tó fẹ́ bá yín ní gbólóhùn.
Nọ́mbà mi rèé: 08035061399, 08035061399. Orúkọ mi ni Wòlíì Tósìn Ọ̀dẹ́yẹmí, Bàbá Fàyè Gbàmí. Tó bá yẹ pé wọn náà lẹ́mìí Ọlọ́run, ló gbàdúrà kó tó pè mí.
Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi o. Mo gbà wípé ẹrẹ́ kọ̀ọ̀kọ́ ẹ rí nǹkan dìmú lórí ètò yìí, eléyìí tá a ti nífọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Bàbá Fàyègbàmí nílùú Ilé-Ifẹ̀. Ire o.
Ìpè tí ò léwé tí kò lè gbòdì mò ń sọ nípa rẹ̀ yìí. Ọlọ́run wòlíì Ọ̀dẹ́yẹmí Olúwatósìn ni yóò ṣe tèmi. Ó yẹ gbéra nílẹ̀ òdìdé. Bó ti fàyè gbà Ọ̀dẹ́yẹmí Olúwatósìn, fàyè gbà mí o. Ìwà lọmọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó lò lọ́jọ́ sí tó jẹ òkú dìde. Ìsọjí ta gbagba rẹ mo wà lọ́jọ́ sí tó ti ní kárọ̀rìn tí arọ sí rìn tó ń yan. Ìwọ ló fi omi ṣe ìwòsàn olóyún ìjú ọdún 3.
Ìsọjí ìta gbangba tó ṣe nílùú àdàwọn ò lè gbà á gbé. Èyí tó ṣe nínú Iléṣà ni wọ́n fi ròyìn ògo Ọlọ́run rẹ̀ Ọ̀dẹ́yẹmí tó sìn. Ṣèwọ́n gbóhùn lẹ́nu mi, bàbá mi fàyè gbà mí. Bí o bá ṣe tèmi mi ò máa ní lọ, Ọlọ́run fàyè gbà mí o. Ó di dandan o, ó di dandan o, ó ṣe tèmi. Ìbára yá lẹ́kùn mi ìsà amaduli fa líláwọ̀. Ọba agbára jìrìjìrì wo mi báwùkà náà sátìrì farafa ní sẹ́yìn. Ìwọ lòkùnrin tó sá. Jọ́dánì rí ọ ó padà sẹ́yìn. Àwọn òkè láǹfò bí àgbò, òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wàlítàjìrà hálìlá kàràfà níbúrẹ́ mi. Ẹ̀yin náà ló búra fómi òkun. Orúkọ rẹ̀ ń bẹ síbẹ̀, ìwàláyé rẹ̀ ń bẹ síbẹ̀. Àwọn ọ̀run ló sọ̀rọ̀ ògo rẹ̀ o. Òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún o. Ẹ̀rù ọba yìí ni mo bá ọ, Ọlọ́run Ọ̀dẹ́yẹmí Olúwa tó sìn o.
Ẹrù rẹ ni mo bá Olúńlá. Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.